Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn mi?
Bá gbé dọ́gbẹ̀ wọn, ọlọ́mọ kan jẹ́ kẹ́ rí gbà ó. Àmín.
Yorùbá jí lọ múra gidigidi, ogun ń bọ̀. Bọ̀dá yìí, Akínsọ̀yà Fẹ́mi, èwo lẹ tún gbédè yìí? Ẹni kí ó lọ múra gidigidi. Ah, ẹ tiẹ̀ ti mọ bó ṣe ń lọ. Ah, wọ́n lọ sórí TikTok mi, wọ́n lọ gbé fídíò wálẹ̀ àwọn wèrè. Mo ti wọ́n ti sọ pé irọ́ náà pa. Ẹ rí, ah, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ẹ jẹ́ pọnmi sápẹ̀rẹ̀ ajáde apẹ̀rẹ̀, kò sọ́ lọ́hùn bẹ́ẹ̀. Mo sọ fún yín pé kò sọ́ lọ́hùn bẹ́ẹ̀, ẹ rò péré ni. Kí ni ìpilẹ̀ṣẹ̀ wọn? Ah, ooo, àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ló jáde náà fẹnu ara wọn sọ yìí. For how long are we going to continue to be deceiving ourselves? Kí náà sọ nísìnyí tó jẹ́ bàbàrà? I don't talk at that time. Wọ́n ní mo parọ́ mọ́ wọn. Irọ́ tí mo pa mọ́ wọn náà bá wọn tù yìí. You see the most annoying part of it, òpònú tó pera ẹ̀ lọ́ọ̀yà ọ̀dẹ̀. Lọ́ọ̀yà wọn, wọn ló jáde, ó sọ pé èmi àti Sister Fúnkẹ́ ló ṣe é. Ṣé mo mọ̀ wọ́n rí ni? Mi ì tiẹ̀ gbọ́ Yorùbá gidi rí. Mi ì tiẹ̀ mọ̀ anything. Even when I was, for you to know, for those of you who are listening, and for that mumu that call himself their lawyer in Nigeria, what is his name? I don't know that idiot, that stupid guy. Speak English, you no be everybody. Ah, God don expose MFM. It's global shame. People are coming out, share their personal experience. No, without that one that came is, you know, oh, they said it's my handwork. How can it be my handwork? You see, if you don't do it, will they have anything to expose? I'm asking everybody. Davis òpònú ni. Òpònú ni. That means he's trying to tell us that that judge that gave the judgment is fake. Let's know now. If the judge that gave that judgment, láti jọ́ yìí tó ti ń ṣe fake judgment. What since all these days that they give them fake judgment and they have it in favor of them, the judgment is good though. But this one that the judge refused to take bribe, the judge decided to do things. The judge decided to do things the way it's supposed to be. They are saying something. This judgment was 2016. My show was 2020, 2021, 2020. Shebi you remember now? This Femi's case that is going viral now. I came out, I told you everything. The only thing I didn't do about Femi's case is that I did not bring Femi live. And at that particular time, Emmanuel, Femi's brother, blocked everything. So anybody in MFM that is still talking rubbish, yes, because the lawyer implicate them. I begin to wonder, what kind of lawyer, which school did this went to? Since all these days, the MFM get judgment. When MFM went behind closed door, when MFM went behind closed door in Nigeria, got Miss Lam with 500 million court fine. That one is not yeye judgment. Was it a due process? Was I served? Am I living in Nigeria? Did Nigeria have jurisdiction over that case? The United States of America said they don't have jurisdiction. They threw that, they strike it out. And all of a sudden, Nigeria suddenly have jurisdiction. You see, when we have this type of lawyer, oh, you can't derobe that lawyer, ni, because there was a court judgment. A court judgment in Nigeria, and that mumu lawyer came out to start talking trash, mentioning my name. Ayé ẹ ti fẹ́ bàjẹ́, Davis. Mi ti ráyè tiẹ̀ o. Ìyálà ìyá ẹni tó gbéṣẹ́ fún ẹ gan, wọn ò bí ìyá ẹ̀ dá. Mo tún tún sọ. Mẹ́wàá ẹ̀ ò lè ṣe nǹkan kan, ká máa sọ pé ìwọ èèrà. Ìwọ èèrà. So you are saying, ìyẹn la máa bá yín ẹ na investigate now. Because we need to look into that one very well. If the lawyer, if the judge in Nigeria That gave that judgment, tó bá jẹ́ fake judgment ló gave ní. So let's look into it, because this one has a court judgment. It's totally different. And if you guys are not yeye church, if you guys are not just a tormentor, there was a court judgment since 2016. You decided not to implement it. All his rights, you defranchise him. You did give him his rights. Now he decided to cry out to social media, and all of you are running helter skelter. And all of a sudden, Maureen is behind it. Kò dẹ̀ ní dáa fún gbogbo yín. Ṣé mi, you see, if you don't have anything to hide, if there is nothing to hide, you will not be running. I think I need, sorry, bàbá ẹ tí ó rán yín wá síbí, òun ló foolish. Ìyá ẹ, bàbá ẹ ló foolish. Let me put you where you supposed. Let me put you where you supposed to. You just, I don't have time for some of you that come here to be saying rubbish. I'll ban you. Don't let me ban the wrong person. This idiot. You see, some of you, I'll ban you from my page. You won't see my page again because I know that ayé yín ti bàjẹ́ tipẹ́tipẹ́. There's no big deal. This thing I said this is 2020, and they know that I'm saying the truth. That's why they were running from one court to the other. They are running from pillar to post, and at the end of the day, they use millions to cover the truth, and the truth finally do like the gbagam. Àṣírí yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú. When I never see anything, I told you guys, I said, when the whole thing will scatter, when the whole truth will come out, even rats in that church will come out. When I never see anything, more people are going to come out to expose them. You can imagine that one call himself a lawyer, a lawyer that turned to a blogger. Is that a lawyer? Is that one a lawyer? Àwọn tó ṣe àwọn Davis, let me tell you, the one that those lawyer before you, níbo náà wà? Níbo náà wà? O mọ ibi tán wà. Where is Asanga today? Where is Yemisi today? Kò sí wàhálà. Where are they? Wọ́n ṣe ju tiẹ̀ lọ. My people, either MFM like it or not, nobody can cover the truth. The truth is constant. If they don't do anything that will warrant anybody to come out, to come and share their experience, to come and expose them. You see, some of you, màá máa fi yín síbi tẹ́ ẹ wà, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko. You can't distract me. Èmi kọ́ ni mo bá ayé yín jẹ́. Ayé wọ́n ti àṣírí MFM tún finally ó tú yàkàtà. Ṣebí what àṣírí yín tú, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú ni. Una never see anything. Ọlọ́run MFM yé o, Ọlọ́run Sàkámàjẹ́, Ọlọ́run Sàkámàjẹ́, Ọlọ́run pa. Mo block ìyálàyà wọn dànù, mi ò ráyè òṣì. This year I no get time. Na fake dem be. Na me I dey their church. I am in na London I dey. And they dey expose them for Nigeria. This thing wey they dey expose na today. Even before I decided to come out, they got judgment since 2016. And my show was 2020. These are things they've been trying to hide. They don't want people to know. As of the time I did that show, you see this Femi case, I came out and I told you guys about this Femi case. And what happened? They still come out to abuse me that I'm lying. All this my lie now, they don't, all my lie lie don't turn to truth. So who is lying among us? Sakama J Church. Àwọn ẹgbẹ̀jì olóògùn kà. The thing dey, ah, as e dey pain them, e dey sweet us. As e dey pain them, e dey sweet us. Eh oh, e dey pain them, eh, e dey sweet us. As e dey pain them, e dey sweet us. Ah, ẹ lọ gbọ́ ẹ̀sìn wọn wà ń ta. A tún máa máa post ẹ̀ ní, èmi á post ẹ̀ tí thy kingdom come mi tí ráyè ni. You see all this video, give me time, I go farabalẹ̀ sit down dey analyse till thy kingdom come. Ayé yín ló bàjẹ́.
A máa fi cash cruise ni a fi ṣe content. Ayé yín ti bàjẹ́ already, mo sọ fún yín. Ah, mo ti sọ pé ẹ ṣẹ̀sìn àgbáyé, ẹ̀sìn náà dé. This ẹ̀sìn ní agbára. Ó just dey follow series by series, series by series, àti rí series 3. Àbá, more series are coming o. Nigerians, ẹ lọ gbáradì, get data. More series are coming. You see, when you do evil, when you are evil, you can't cover it for long. Die by fire is a Sakamaje doctrine. How many people die? Instead of die, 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 ta ló wá ń kú? Àwọn náà ń kú. They are just, it's just, they just, ó kàn gbé wrong doctrine, wọ́n á gbé wọnú Christianity, wọ́n á fẹ́ bà Christianity jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìṣẹ́ bá wọn dọ́gba, ìyà bá wọn dọ́gba, wọ́n bẹ̀rẹ̀ sí bóṣì kiri. They say they are serving God, they are serving man, and they are not serving any God. Àwọn God rádaràda wo náà sì ń bẹ̀? It is pure Sakamaje. Go and see. The guy said it. He said wọn ò ní ẹ̀mí ìdáríjì rárá rárá that church. He said they no dey forgive. Is that part? How can you preach forgiveness when you yourself, you don't know anything like forgiveness? Repentance and forgiveness is far away from this type of gathering. Àwọn ìjọ ìkà. Ẹ ti mọ̀ ní pé ó ń gbórúkọ Ọlọ́run, ó kàn forúkọ Ọlọ́run bojú. Abeg, MFM wo ẹ jẹ panábà nínú blọ́ọ̀gì yìí. Àwọn èèyàn ti dá ẹ̀yin mọ̀, wọ́n mọ̀ yín. Ẹ ó dà pé ẹ̀yin oníyẹ̀yẹ́ ẹ̀ lọ ka comment. Make una go online, go read comments. Go and see them if you have them in your house. If you live in the same compound with them, go and see the way they behave. Hey, see, can somebody, you don't worry, the English version of Femi is coming out. It's in Sahara. Go and read the real story. Sahara has published it. Femi story. You want to hear it, the English version? I'll go and carry it from Sahara and post it on my page. Sahara Reporter has carried it. The English version is coming out because all the blogger needs to carry it. They need to listen to it. Because I understand that some of you don't understand Yoruba, and because you don't understand Yoruba, you see, it's the Yoruba community that is still hearing it. The real blog needs to enter. It needs to go global. Àṣírí orúkọ, àṣírí wọn needs to go global. MFM needs to go global. Àṣírí gbogbo wọn ti tú finally. Honestly, àṣírí yẹn ti tú, ó ti tú kọjá normal. So if you are listening to me, go and read Sahara Reporter. Sahara Reporter has published it already. That is English version of it. But that video, the English version of that video will come out because the whole world needs to hear it. It's not only Yoruba community alone that will hear it. Everybody must hear it. Yes, because I know a lot of bloggers are asking me, Sister Maureen, go and bring. You see, they even post one blogger even wrote it on my page that we need tell the man to do it in English. My sister, you see, ẹ̀yin olóòótọ́ lọ́lọ́run wà. When I told them, when they said I lied, I came online and I told everybody, I said, if I ever lie, that God will expose them in a bigger form. That this, all of them, global disgrace await them. What do kí là ń pè léyìí? Ẹ̀sìn àgbáyé, mo ló máa ṣẹ̀sìn àgbáyé, ṣé kò ti ṣe ni? Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí, una never see anything o, my people. You see, more and more people are coming out o. All the victims will be coming out one by one. The list of that church, rat ṣì máa jáde. What else do you want in a church? The pastor is out. The lead choir is out. Expose the evil going on in that church. The head usher is out. Abba. Kí ló tún kù? Church don complete now. We have usher, we have choir mistress.
You see, they said Real Talk Aduni play the English and on Tuesday and Wednesday. Please go and watch it on her platform too. They say she don't play the English one. I said it those days. They say Real Talk Aduni don't carry them. Say they don't do English and your English on Tuesday and Wednesday. Go on her page, go and check. It's no more a hidden secret. I remember when I was doing it, they said, "Ah, na lie, na lie," because Ọlọ́run bá wọn wá, ó bá wọn ẹ̀sìn wọn, ó bá wọn gbé síbi gíga. Ṣebí e don happen now. E don happen. He who laugh last laugh best. Ṣebí me I dey here now. And some mumu still dey follow them. Some mumu still dey go waste their time there. They say they dey serve God, they dey deceive themselves. Which God they dey serve? Ooh, sure. Sure. Go dey fall down and die, fall down and die nonsense. Useless God that they serve there. Na God they dey serve, na yeye God they dey serve. You heard they say she played it all and translated it for those who does not understand Yoruba. Go on her page. But and even Sahara has already published itself. Sahara published it. Sister Funke, we have been vindicated at last. Ah, Teti vindicated, Sister Funke. No, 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 no. We never do anything, no. Ah, more are coming. Eh? Ìgboro ti dàrú. Àṣírí wọn tú finally. Àṣírí wọn tú finally. Àṣírí tú. Oh. I told them. I remember I said it then. I said, àṣírí yín máa tú, ẹ̀rù máa bà yín. Now, àṣírí ò tí ì tú o ẹ̀. Una never see anything, my people. Una never hear anything. There are some things you will hear. Ẹ máa lọ sọ wọ́n lókò pa ni. Those are the things that I listen to and I say, ah, and these people call themselves òjíṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ èṣù ni wọ́n, wọ́n ń ṣe òjíṣẹ́ Ọlọ́run. You can see for me not to, tí mo dákẹ́, tí mo yìí ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀. Somebody say, "My sister, you are blessed. I just finished watching another banger on Yoruba Gidi TV." God bless Yoruba Gidi TV. Immediate, some people are even saying that I am the one behind this. And I said, I've never even heard about Yoruba Gidi. I don't even know who is Yoruba Gidi. Femi refused to talk to me when I wanted to speak with him. So how do I get linked to what they are doing? Emmanuel ẹ̀gbọ́n ẹ̀ Sakamaje. Emmanuel, I'm coming o. You see Femi brother that call himself Emmanuel, that mechanic that call himself Emmanuel, na fake pastor o. He has his own ministry in the East too. Àgbàyà òpònú tó lo ògo àbúrò ẹ̀ tó fi ń ṣògo tó wà láyé bí. In fact, Emmanuel, I'm coming. Your own, you and Jegede, I'm going to do your own specially. I will come down. I will analyze all the secrets. Your own, Emmanuel. Ah, Emmanuel, for that 9 year your brother was in cell, you were busy gallivanting all over the world, enjoying. Ó dẹ̀ mọ̀ pé àbúrò ẹ̀ wà lẹ́wọ̀n, ó dẹ̀ mọ̀ pé wọ́n parọ́ mọ́ ni. Ó rí pé ọmọ ẹranko lásán lásán ni wọ Emmanuel. And some people will sit down under your ministry now, they will think they have seen pastor. Torí ministry ẹ yẹn, kò sí yàtọ̀ ministry ẹ àti MFM ibi tó ti ń bọ̀, because irọ́ ló kún fi kó yọ, ó sì máa fọ́ lójú ẹ̀. Emmanuel, this message is to you. Emmanuel, èmi ò ní pè ẹ́ ní pastor because ẹranko ni ẹ́. Because you are not a pastor. Mechanic ni ẹ́, òun ṣe pastor. Emmanuel Jimoh, Emmanuel Jimoh, ẹ̀gbọ́n Fẹ́mi, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀. In fact, I am coming for you. I am coming for you. Mi ìṣètì ráyè tiẹ̀. But this night, mo kàn ní kí n fi yín pa ní MFM pé mi ò sọ fún yín tọ́, mi ò sọ fún yín. Mo lẹ́ẹ̀ máa ṣẹ̀sín àgbáyé, ẹ ti ṣẹ̀sín. And this is just 1%. More and more and more and more. More victims are going to come out. Ah, people are ready to talk. They create fear. Ìbẹ̀rù tó kó sẹ́rù àwọn èèyàn ni ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. But now people are, wọn ò tẹ̀ kọ́kú mọ́, wọn ready àti sọ̀rọ̀. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọlọ́run ló ń tú àṣírí ẹ̀. MFM, Ọlọ́run ló ń tú àṣírí yín.
Ẹ wá ní Maureen kan, which Maureen? Emmanuel, tó bá ń gbọ́ mi, I'm coming for you. Mi ò jí sọ rárá rárá, máa farabalẹ̀ jókòó ṣe ṣòwò ẹni. Ṣọ́ọ̀ṣì ẹ yẹn, a máa jọ mú nǹkan lẹ̀. Emmanuel Sakama jẹ́ ni. Emmanuel ló ń ṣe pásítọ̀, mẹkáníìkì ni. Òun ló máa ń ṣèké àwọn pásítọ̀ kiri. Àṣírí ẹ ti tú. You can imagine, Emmanuel àbúrò kò kúrò ńbẹ̀ o nígbà tá àbúrò ẹ wà lẹ́wọ̀n o. Ó bá wọn káàkiri, ó bá wọn mulẹ̀, ó bá wọn jẹ, ó bá wọn mu. Ó lo ògo àbúrò ẹ̀ wọ́n fi ta káìtì. Káì, ayé le, ayé le. My people, I fear some people. Emmanuel, ẹni tó yẹ kó fẹ̀yìn ẹ̀ kò ń ṣe ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n òfò, ẹ̀gbọ́n ìyá ni. Ẹ̀gbọ́n òfò, ẹ̀gbọ́n ìyá ni. Emmanuel wà nínú ìjọ yẹn, ó ń ṣe pastor, and everybody thought he's a pastor. Everybody thought pé àbúrò ẹ̀ jalè lóòótọ́. Ó dẹ̀ ń bọ̀ pé àbúrò òun wà innocent, ó dẹ̀ ń bá wọn jẹ, ó dẹ̀ ń bá wọn mu, ó wá fún ní promotion tí promotion ayé. Ẹ̀gbọ́n òfò bọ̀ kò ń ṣẹjọ́ ẹ̀ because jọ mọ wọn mọ nǹkan tó jọ ń dìpọ̀ ni. Emmanuel, you see that Sakamaje church you put in the east, ó máa wó lójú ẹ̀. Bí àṣírí MFM ṣe ń tú ní tiẹ̀ ṣe máa tú, because irọ́ ló fi gbé kalẹ̀. A need láti tú àṣírí ẹ̀ náà. So people, I'm coming, I'm going to bring Emmanuel. Emmanuel is Femi's brother. Emmanuel Jimoh is Femi brother. I'm going to bring his ministry. I'm going to talk about him. I'm going to leave MFM and expose him because he's another Sakama J. Nobody called him. Nobody called him. He doesn't have any calling in his life. It is Sakama J. It is this scamming trick that they learn. He wants to go and replicate somewhere else. How can you call yourself my brother? They lied on me. And you know that. Ah, Emmanuel, àgbàyà ni ẹ o. Ó dẹ̀ máa jìyà ẹ láyé, kò sí kọ́lé, ó sì ń rò pé òun gbádùn kiri àti ẹ ẹ̀sìn tiẹ̀ á lè ju tiẹ̀, á lè tàwọn ọ̀gá ẹ lọ. And you were in that ministry for that 9 years. Ọmọ ìyá ẹ ó wá jẹ́ kó wá wọ́n dẹ̀ ń gba promotion upon promotion, travel over the world, travel abroad and everything. Ah, àwọn èèyàn tún le o. A lot of people did not even believe. They thought that guy actually did that thing. That was why, because it's not only Emmanuel, the mother still go to that church. Ìyá wọn lọ church yẹn. Emmanuel ń lọ church yẹn. Jẹ́gẹ́dẹ́ ń lọ church yẹn. Gbogbo ẹbí wọn lọ church yẹn. So a lot of people thought, ah, ọmọ yìí jalè lóòótọ́, tí ò bá jalè, àwọn ẹbí ẹ̀ ò ní máa wá sí church yìí náà. Emmanuel wá lọ fi sọ dínà. Emmanuel lòun lọ dá tòun lẹ̀, ó lọ yagbá. Yé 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 yé, Ọlọ́run ṣàánú mi. Àwọn níbo ló ti ń rí àwọn èèyàn tó ń fi ń rùn jọ yìí? Femi's wife left now. Rati, oh, you see these people. These people. Emmanuel, I look at Emmanuel, I say Emmanuel is a useless guy. I remember when I was doing my investigation, I almost got to Femi. Sold his brother soul for money. Ẹ̀gbọ́n ìyá ni. He sold his brother glory for money. Nǹkan tí Emmanuel ṣe nìyẹn. Emmanuel knew the truth from day one, but because of nǹkan tó máa jẹ. Ṣé ìyẹn ni wọ́n pè lẹ́gbọ́n, ẹ̀gbọ́n òfò, ẹ̀gbọ́n ranù? Ṣé Emmanuel ní ẹ̀mí Ọlọ́run ni? Ó wá lóun dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Ṣọ́ọ̀ṣì yẹn máa wó mọ́ ẹ lórí níbi ṣọ́ọ̀ṣì òfòwò ló dálẹ̀. I pity those people who still worship in your church because you are worst. You know what you learn. What did you learn from where you are coming from? You learned how to do sakamaje and how to snitch on people. Iṣẹ́ wo ló ń ṣe ní MFM? The ministry you run is ministry of running pastor down. You go and do olóńgbèborùn gbèborùn ministry. Lọ máa report pastor káàkiri. Emmanuel wá lòun dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Which church?
My people, you better know where you go and worship o. Mo bẹ̀ yín ni o. Ẹ má lọ waste life yín o. You see the remaining glory wey remain, make una no go waste am o. Some shrine no be church o. Emmanuel, I'm coming for Emmanuel. I will tell you his ministry. I will tell you where he is. I will tell you all his story from when he started from the east. I will tell you from one branches to the other, and all the fake miracle he said he has done in the past. How he said he brought one babalawo that gave his life to Christ. Emmanuel, you must story yẹn o. Ah, ó máa bá ẹ gbogbo ẹ̀ ni màá rán ẹ létí ní kànkan. Emmanuel Jimoh, èmi ò ní pè é pastor. Ah, my sister, longest time, because you are not a pastor. Emmanuel, ah, anyway, you know Jẹ́gẹ́dẹ́, Baba Jẹ́gẹ́dẹ́, bí ò bá lọ, I understand, because ó mọ nǹkan tóun ti rìn mọ́lẹ̀, so kò lè Jẹ́gẹ́dẹ́ kànáà ògo fẹ́ gbẹ̀tọ́ ẹ̀. Nigerians, ah, ìjọba bá ṣí mi ní ẹnu láì bá ṣí ẹnu lórí MFM, ìgboro á dàrú, ilẹ̀ á rọ́. Emmanuel, mò ń bọ̀, mi tí ì dé ní òṣì ọjọ́ rọ̀, mo ti fẹ́ sùn, mo kàn rántí pé ìgbà tí mo tó tún send yẹn wá, mo ní ẹjẹ́ fi wọ́n pa díẹ̀ kí n fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé, ah, my sister, I want them now. Maybe I told him. I remember I said it that day. I said, my hey, pastor, go and put your house in order. I don't want to do your story o. Let me give you my sisterly advice. Assuming you take to my sisterly, but Ọlọ́run ò lè jẹ́ kó take to my sisterly advice, because ọ̀run gangan ló fẹ́, ó fẹ́ ṣe yẹ̀yẹ́ ẹ̀, wọ́n fẹ́ tàṣírí ẹ̀, ó dẹ̀ ti tú. Kò lè bò mọ́ láéláé. Because wetin dey come? Ẹ̀yin ọmọ MFM, what is coming? What is coming? Ah, ṣe rí ilẹ̀ tẹ́ ẹ wà yẹn, Sàkámàjẹ land ni. Where you are standing, your authority in Christ is fake. What is going to come? Ish. Mo mọ̀ pé una go like am, because a lot of people needs to be liberated. There must be deliverance. There must be liberation. The house of Jacob must possess their possession. Either did Sakamaje like it or not, let my people go so that they will go and serve God. Maybe I tell una say àṣírí ti tú, eh? Àṣírí ti tú. Ọlọ́run, who can sing with me? Who sabi this song with me? Let's dance together. Ọlọ́run MFM, Ọlọ́run Sàkámàjẹ, Ọlọ́run rádaràda tó wà ní MFM, Ọlọ́run òṣì, Ọlọ́run poverty, Ọlọ́run olóòórùn, Ọlọ́run tí ń ṣe Ọlọ́run kai, poor people church. Ọlọ́run àwọn sàkámàjẹ, Ọlọ́run tó jẹ́ pé ebi máa ń pa wọ́n, máa ń tọrọ ni. Ọlọ́run rádaràda, kò sọ́lọ́run bẹ́ẹ̀. Ọlọ́run Dangote Ibrahim, Ọlọ́run MFM, Ọlọ́run sàkámàjẹ. Ah, ẹ̀yin people yẹ ẹ gọ̀ díẹ̀, ẹ máa lọ Ọlọ́run lágbájá, ẹ mọ̀ pilẹ̀ṣẹ̀, ẹ bẹ́ẹ̀ ti rí ìpilẹ̀ṣẹ̀ ibi tí Ọlọ́run wọn ti dé. Ṣẹ́yìn ò gbọ́ ẹ tí ìgboro ti dàrú o. I know some of you does not understand Yoruba. Those of you wey no get, wey no dey hear Yoruba, oh, ẹ ti miss, ẹ ti miss. Yorùbá Gidi TV ó ti balẹ̀ jẹ́, ó ti tú gbogbo ẹ̀yàn yán, ó ń gbélẹ̀ ní gbìngbìngbìngbìngbì gbẹ̀gẹ̀ gbìngbìngbìngbì gẹ̀gẹ̀. Mo ní ẹ Ọlọ́run MFM náà mà ti ó forí já, ó forí já, ó forí ṣọ́pọ́n. Kai, ẹ yé sin ènìyàn mọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run òtítọ́. Àwọn sàká làwọn eléyìí débi ibi tó yẹ ká ẹ ti fúnra, ṣé kò yẹ ká ẹ fúnra ni? 39 prayer points. Ọlọ́run MFM ẹ ò gbẹ̀gẹ́, Ọlọ́run irọ́, Ọlọ́run sàkàmájẹ́, Ọlọ́run tí ò lè ṣe nǹkan kan, Ọlọ́run tí ò lágbára.
Ẹ̀yin sì rí Ọlọ́run tí ò lágbára rí. MFM ló wà. Ọlọ́run, àwọn Ọlọ́run tó ń raise 39 prayer points globally, tó tún wá padà backfire, tó ní kó máa pa ẹ́, mọ́rin ìgò pa ẹ́ mọ́lá. Ọlọ́run òkú, God bless you. Ọlọ́run òkú náà ń sìn bẹ́ẹ̀. Ọlọ́run òkú. Oh, that is the right word. Ọlọ́run òkú, Ọlọ́run tí wọ́n ti kú tipẹ́ teyín teyín. After you raise 39 prayer points globally, and this Maureen refused to die o. Marine spirit, real marine spirit, marine spirit from the marine kingdom. Àwọn eléyìí ti gbá yín. See, marine spirit is still alive o. Àbí kì í ṣe èmi ni? Ẹ wo dáadáa, ojú mi ni. Ẹ wo, na me o, na me o, na me o. Ẹ̀yin oníyẹ̀yẹ́ ta náà expose sí na me dey expose, àbí una? Me, I dey there for this mumu people wey say na Maureen, Maureen. Was I there when this thing happen? I did my show in 2021, 2020. They got their judgment. Their judgment is 2016. Does that make sense to these gullible people? My sister, marine spirit is alive and kicking. Is alive to the glory of God. Mo sọ fún yín pé pẹ̀lú gbogbo prayer point òfò tó ń pè, àwọn náà ń pa ẹ́. And some people still believe these lies that fall down die, fall down die, fall down die. Wọ́n gbé strange spirit wọnú Christianity in Nigeria. Where did you see fall down and die all over the world, my people? Where did you see, which church has fall down and die? Àwọn satanic agent wọ́n pera wọn, wọ́n ní fall down and die. Ṣé Ọlọ́run máa ń pààyàn ni? Ọlọ́run kò sí ni. Even olè apá ọ̀tún, olè apá òsì, kí ni Jésù ṣe fún wọn? Even ńgbà tán gé etí nígbà, even at the point of death, kí ni Jésù ṣe? Ó mú, ó lẹ̀ mọ́. Ìgbà táwọn èèyàn tún, ah, ó ní, "Bàbá, dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe." Ṣé àwọn eléyìí, àwọn Ọlọ́run tó òkú, tó jẹ́ pé wọn ò ní ẹ̀mí ìdáríjì, anybody kan pa ni, kan lè bá kan pa, kan lè kan pa. They don't have the fear of God. Did you hear that guy? He said in our church, we no dey forgive o. We don't have forgiving spirit at all. And that guy is saying the truth. Go and check. They have the highest number of court cases. They have the highest number of people they detain illegally. They have the highest number of abuse, human rights abuse. They have the highest number of sexual abuse. Àwọn wèrè dédé wọ́n pera àwọn pastor, àwọn pastor òfò. And where did you see godliness in them? Don't talk, don't talk. Ayé yín máa bàjẹ́ ni. Mo sọ fún yín pé this time around, ní time around, kò ní funny rárá rárá. Ah, ẹ̀yin kẹ̀, ẹ wá gbogbo náà ti mọ Ọlọ́run. God is far from them. They don't know God. How can you call yourself a man of God, a minister of God, and you don't have forgiving spirit? Imagine, they can't forgive. Owó tó jẹ́ pé ẹ jí náà ni ẹ fọgbọ́n ẹ fọ àgbà lọ́wọ́ mẹ́rin lẹ gbà lọ́wọ́ àwọn èèyàn ẹni wọ́n jí. So ṣé ẹ ṣiṣẹ́ fowó yẹn ni? Níbo ni factory tẹ́ ti ń ṣiṣẹ́ wà? Collect free money, free tithe and offering. So using style to scam people to get the money, and at the end of the day, ẹlẹ́ẹ̀rán yàn lọ, wọ́n tún bẹ̀. In fact, ká kúlù fún gbogbo yín. Ẹ wá ní ẹ wá lọ lọ, which kind God dey MFM? Ọlọ́run wo ló wà ń bẹ̀? Na only una be pastor for Nigeria. Una no see other pastor wey dey talk about how many people wey they don put for cell. As I speak to you, Ademola Adewale Ajimosogbe is still in detention. So if these ones are like the recent one, this one has happened since 2018, 2008. What about this one that happened this year? Wọ́n ti gbọ́ ọmọ kan láti 12 February, February 12, wọ́n ti gbé lẹ̀. They continue to detain people. They continue to terrorize people. They continue to use power to suppress the truth. For how long? Ẹ mọ̀ pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ máa bá. Ṣebí you been trying to cover, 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 cover. Gbogbo kan tẹ̀ cover náà kọ́ ló tú ká, Ló dàbí pack of shit yìí ni. Ó bá wù yín, ẹ tí ì rí nǹkan kan, ẹ fojú lọ́nà. Season film ni. You see this film, this season film wey we dey watch, we go watch am so tey. Shebi you una watch my own for a long time. You see this one, ah, mo like the strategy they are using to do this one. Wọ́n jùlẹ̀ ní gbìm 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 gbìm, and we are enjoying it. Whoever that is behind this, fine, but me, I come out to tell you, I know nothing about it. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. For those of you who are saying Maureen, èmi àṣàjẹ́ má sáyè mi. If I do something, I come here and say I do am. Èmi ò bẹ̀rù ìyá yín. Ẹ̀yin báwo? Me, I know nothing about it. Ó bá mi lábo ni, wọ́n kàn jù sí mi ni wọ́n ní, eh? Yes. And I'm telling you the truth now. Those of you who come about, who go about is Maureen, is èmi. If I want to do something, I come out, I do it. Mo ti kọjá level at 50 something, máa ṣe máa pẹ́ kọ́lọ́kọ́lọ́. Ah, if I do anything now at my level, ah, Brother Dixon, good evening. How are you, sir? If I do anything now at my level, I'll come out and tell you I'm the one. You think I'll be doing like this, doing like this? Say, ah, it's me. I don't know. I've never, if Yorùbá Gidi yẹn gbogbo àti mo wà lórí YouTube mi gbọ́ rí. I don't even know the who is behind Yorùbá Gidi TV. Mi ò mọ̀ Fẹ́mi. When I wanted to speak to Fẹ́mi Emmanuel Dayeye Emmanuel, ẹ̀gbọ́n ẹ̀ yẹn block ẹ̀, kò jẹ́ kí n rí ṣe. So what are you saying? Femi's story is not new to me. I knew, I heard about the story and I follow my investigation. And if you go and listen to my, if you listen to it then, you knew that what I said was the same thing. It's just that Femi gave a thorough, a full details of exactly what happened. Me, I just did a summary of it, but I mentioned it. So what is big deal? Jana say I'm the one that bring it. Why? Why should I bring him out? Tí n bá fẹ́ bring it out, máa fara mi interview ẹni máa gbé jáde, but mi ò rí ni. Kò ready àti tẹ̀ bá mi sọ̀rọ̀. For those of you mumu that is talking, they got their judgment in 2016. And my show was 2020, 2021 during COVID. So, ṣó jọra wọn ni? So how can I go and engineer somebody that his story started before I even start talking about MFM? Ẹ máa ronú na. These people wey dey talk nonsense, make dem dey think. Everybody cannot be like that. Their lawyer that tó ponú bí tó ponú tí ó jẹ́ pé nǹkan tó máa jẹ kò jẹ́ kọ́pọlọ ẹ pé náà. But I'm not surprised o. Ibi táwọn àsáǹgà gbogbo wọn lọ yẹn náà, pẹ̀lú iṣẹ́ ibi tó ń ṣe, o máa tẹ̀lé wọn. So my people saying that Maureen is behind it, èmi ìmọ̀ kankan pa ẹ̀, mi ìmọ̀ kankan pa ẹ̀. Ó jáde, ó kàn bá mi lójijì ni. It just like mo kàn wà báyìí, everybody was just sending it to me, sending it to me. Star Maureen, see o, God has vindicated you o, àṣírí tú o, àṣírí tú o. I was like, what is it now? It was when I listened to it and I just remember that, ah, I said this I did Femi. I couldn't get through to Femi. I had Femi's story, but I didn't speak with Femi directly like what Ogidi TV did. And so and you said that if na me talk am, I go, if I know anything about this one, I'll come out, I will tell you I'm the one. Do I care about anything? I stand by my truth any day and everything I said about them, everything, everything. Kó sọ ẹyọ kan tí mo sọ nípa ohun tí ò tí come to pass, just one. Because he knew I knew too much. That was why he was running from pillar to post, from one court to the other, for me not to talk, so that káṣírí má bàa tú, kí business center lè máa continue. Ṣé eventually the àṣírí that he doesn't want it to go, ṣé kò tí wá tú báyìí? Àṣírí yín tú, ó tú tó po. MFM ṣẹ̀sín àgbáyé, ẹ̀sín, ẹ̀sín, ẹ̀sín gidi, àṣírí tú, aṣọ iyì MFM fàyà fò káì. Tó bá yí pé àwọn pásítọ̀ kan ní tìjú ni, ah, ó yẹ kẹ́ kọ́wọ́ bojú ni, but because ìtìjú ẹ̀ ní tìjú. How can, look at all the things, all things, human right abuse tí wọn gbọ́dọ̀ bá yín gbọ́ all over the world. I thought the house of God is a strong tower which righteous runneth into and they are saved. But your own church is a devil Ẹ jọ, kí la máa pe MFM o? Because if the church of God is a strong tower, ẹ jọ, what is MFM? And they say if righteous, if I'm begging you people, make una help me. What do we call MFM? At least some of you have listened to the Femi testimony. Now the mother's testimony. They collaborate his story. And the third one now, head usher is out. And Richard too said his own. Ẹ rí páyé wọn ti ta nínú ṣọ́ọ̀ṣì wọn yìí ni. Ó ta pa o. Àwọn church àwọn babaláwo. Lions Den. I want another name. Thank you, Larry. Ẹ bá mi wórúkọ mi. Many of them are crying within. Àwọn tí kígbe because àṣírí sì máa tú. Wọ́n ti waste time wọn dànù. Wọ́n ti fi fall down die, fall down die kó wọn lómi ọbẹ̀ jẹ àṣẹ fall down die, irọ́ ló bá dé. Wọ́n ti waste 30 years ayé wọn dànù. Wọ́n fall down. You see, if you see them, they are the one that will say your mama dey do you. They are the one wọ́n máa sọ wọn pé ìyá ìyá ẹ̀ ló ń ṣe, bàbá ẹ̀ ló ń ṣe ẹ́, ìyá òkìní kan ló ń ṣe ẹ́, ogun ń ṣe ẹ́, àjẹ́ ń ṣe ẹ́. Àwọn náà bẹ̀rù èèyàn, wọn trust ara wọn, they be running from pillar to post. Irọ́ ni gbogbo ẹ̀ bá dé. Yóò bá rí wọn the last time, iná ń jó níbì kan, instead of nǹkan do fire fighter, wọ́n lọ ń gbàdúrà, wọ́n di lọ wo orí wọn, wọ́n á di aṣọ mọ́rí báyìí, gbogbo orí á máa rùn. Poverty from the highest order. Wọ́n tún poor in heart. Wọ́n gbàdúrà tí gbàdúrà tí wọ́n máa ní máa kú, wọ́n gbàdúrà fún mi níṣẹ́ àwọn eléyìí tó gbàdúrà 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 tí àdúrà wọn ò gbà yìí, ṣáwọn náà máa ṣàdúrà fún mi, ṣáwọn náà máa ṣépè fún mi tó máa wọ́n mi? Àwọn tó gbàdúrà, àdúrà tí wọn ò gbà, Ọlọ́run gbàdúrà wọn, bìkọ́ Ọlọ́run tó ń sìn, Ọlọ́run òkú, Ọlọ́run babaláwo náà ń sìn. So àwọn yẹn ló máa ṣàdúrà fún náà, máa ṣépè fún mi tó máa bẹ̀rù. Oh, ẹ̀yin tẹ́ bá sì ń lọ síbẹ̀, ẹ continue láti lọ máa waste time yín. Kò sí nǹkan tẹ́ ń gbà bẹ́ẹ̀, òfo ló bá dé. Babaláwo gan better yín. Ó better kẹ́ ẹ gbé ifá kalẹ̀, kẹ́ ẹ mọ̀ pé ẹ̀ ń ṣe ifá, pé ó better kẹ́ ẹ mọ̀ pé babaláwo ni yín, pé babaláwo ń da fádà nìkan máa tàn yín. Ó better kó máa tàn yín. Ó better kó máa tàn yín, kó mọ̀ pé babaláwo ni, kó mọ̀ pé ó lọ sílé babaláwo lọ dá fàdà, kó máa waste time ara ẹ, kó lọ máa sunkún ranù, kó máa pariwo fall down die. Irọ́ tó jẹ́ pé kò sí nǹkan tó ń fall down die. They are just deceiving you, they are just trick you. They will use your money. Wọ́n fowó mugujà rọ́sọ̀. They will tell you and then, oh yeah, first fruit, take pay your tithe. Nǹkan tó bá dé náà nìyẹn. And at the end of the day, you are getting poorer, àwọn getting rich. Wọ́n máa tàn yín. Ẹ lọ wò wọ́n dáadáa, pásítọ̀ yín gan ọ̀dà kan mọ̀. Story náà máa ń sọ. All they know how to do, they will give you fabu story. They will always have devil that is tormenting them. They will give you stories of one ìyá ìyá ẹ̀kan that is, it is all story. If I continue to give you all the lies they are lying, àwọn pásítọ̀ onígbàdí. So I'm not surprised. Àwọn pásítọ̀ onímàálù abẹ́ẹ̀gì, àsìkò sì máa tó mọ̀ ìmáa sọ bọ́n ṣe rin màálù mọ́lẹ̀ àwọn oníyẹ̀yẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ o. Ẹ máa lọ wá MFM, ẹ má wá o. Ẹ̀yin ní kéèyàn kan má darúkọ yín, ẹ̀yin wèrè, ẹ lọ́ ń darúkọ mi, àbáyé yín fẹ́ fọ́ ni. So ẹ sọ fún lọ́ọ̀yà yín kó maintain, kó má tún dárúkọ mi táyé ò bá fẹ́ fọ́ lójú. Àṣìṣe ìmọ̀ ń dákẹ́ fún yín. Ẹ lọ sọ fún lọ́ọ̀yà yín torí ẹ̀ ò bá burú, tí orí ẹ̀ ò bá burú, kó stop. Ẹ̀yin èèyàn mi, I'm coming back. Let me go and listen to that head usher kí wọ́n analyse. I'm coming back. Ẹ̀yin kẹ̀, ayé yín ti bàjẹ́ final, àṣírí yín ti tú, ẹ ti ṣẹ̀ sí lórí Facebook. Àjọ máa mo sọ pé mo ní màá jó skelewu lórí yín. Mo sọ fún yín pé ó máa ṣẹlẹ̀. Ẹ̀yin sọ prophecy yín ti yín, prophecy yín wọ mi, èmi sọ tèmi, ó padà ṣẹlẹ̀. Ọ́bìrì mo sọ fún ẹ pé kò ságbára lọ́wọ́ ẹ. Anointing the man wey una dey run follow, you no get. Òun lójú ó máa lo agbára fún yín. That's why he is continue to put people in ìgbèkùn. Tó bá jẹ́ pé ó ní agbára Ọlọ́run ni, kò ní ìdí story, kò ní ìdí kó máa lo lọ́ọ̀yà, kò ní kó máa lo court, kò ní kó máa sá kiri àpọ̀ Ọlọ́run yẹn. Ọlọ́run tó ń lò kò Ọlọ́run fake ló ń lò. Ṣebí èmi mò ń wá sórí platform, mò ń sọ fún yín, àṣírí wọn máa tú. Ṣé kò tú? Ṣe bóun la jọ ń wò yìí? Ó ti ṣògbé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ò sí lẹ́yìn wọn, onírọ́ ni wọ́n sọ. Ẹ̀yìn èèyàn, ẹni tó bá mọ̀nà náà ń tọ̀.
Wọ́n gbé fall down and die nonsense come and scam you. Fall down and die, fall down and die, kí ló bá dé? Fake. Ó dàárọ̀ ìjọ. I'm coming back o. Mo ti fẹ́ sùn, mo kàn ní ah, ìgbà tó ń jù sí mi, jù sí mi, mo ní ẹ má jẹ, ẹ jẹ́ kí n ṣe yẹ̀yẹ́, ẹ jẹ́ n fi wọ́n ṣẹ̀ sí díẹ̀, ẹ jẹ́ n fi wọ́n ṣe síyá díẹ̀. Mo ń padà bọ̀ lálálẹ́ báyìí, màá máa fi wọ́n pa. Ó dàárọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé. Ẹ lọ wo fídíò, ẹ lọ wo fún kíní ọ̀ máa gbé sórí kíní mi, ẹ lọ wo ayé MFM ti ta pa, àṣírí wọn tún tú, ó tú, ó tú gidi ni o. Àwọn èèyàn ti wá bínú tán, ibi tó lè dé, wọ́n lọ bínú pa comment, wọ́n sá lọ, ó pa comment section. Mo ń jẹ bẹ́ẹ̀ lọ, ẹgbó náà ni ẹ̀yin ò ṣe dúró kan, ẹ̀yin ṣe pa comment section yín ẹ̀yin.